Mohbad kú ní ọjọ́ 12 nínú oṣù kẹsàn-án. Ọjọ́ 12 oṣù kẹsàn-án ni Mohbad kú, ṣùgbọ́n ẹ̀sùn tí ìyàwó rẹ̀ fi kàn án òun ni pé ó ń kó obìnrin. Apá abẹ̀yẹ la máa gbà yọ o. Ìyá Mohbad ló sọ bẹ́ẹ̀. The only complaint from the wife about him was infidelity. Kì í ṣe Fidelity Bank o.
Ẹ bọ́n mọ́.
Ẹ káwọn ará ni.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di lágbára Elédùmarè. Ẹ àtúntìdé ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wá wípé a ní pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ó pọ̀ tá a fẹ́ jẹ́ kẹ́ gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ó pọ̀. A sì wà lórí ọ̀rọ̀ tó wáyé ilé ẹjọ́ lánàá.
Ara ẹ̀ máa fún yín lẹ́sẹẹsẹ.
A sọ fún pé lè ní bá a ṣe máa report ẹ̀ fún yín one step before another ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ṣàkíyèsí bá a ṣe ń bàbọ̀.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ọ̀rọ̀ Mohbad, ẹ̀ bá a ṣe ń pa nǹkan Nìkan rú, bá a ṣe ń yọjú kan nìmí yàn yọjú, nìmí náà tún yọjú, à ń yanjú kan, ìkan yọjú.
nìkan rú. Nìkan tó ń jáde.
Ibi tọ́rọ̀ ìmọ̀ wa já sí gangan ni ò tí ì yé gbogbo èèyàn.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa tẹ̀lé wa nìyẹn.
Ṣé ojú tèmi fi ń wò lẹ́yìn fi ń wò ṣá?
Kò possible, á yàtọ̀ síra wọn, á yàtọ̀ ẹ á yàtọ̀ ni.
Bí So ẹ̀yin
Ẹ lè sọ pàmàlà lẹ́yìn fẹ́ jẹ nìkan lẹ́bà ni, àwọn kan á ní sẹ̀mú gbígbóná.
Àmọ́ tó bá jẹ́ pé èlùbọ́ nìkan ló wà ńlẹ̀, gbogbo èèyàn á jẹ tó wà ńlẹ̀ náà.
Ah, èèyàn á padà, ẹlòmíì á mú èlùbọ́, á lò ẹlòmíì á ló fẹ́ jẹ lámàlà.
Ẹ káàbọ̀, a tún ti dé sílé agodo QH Radio ni. Ẹ tí ìjà síbòmí, ibẹ̀ náà lẹ ṣe wà.
Ibẹ̀ lẹ́sìn wa.
Ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, tí ẹ bá gbàgbé, ẹ rí i pé ọmọkùnrin akọrin tá à ń sọ yìí, ìyẹn Mohbad, ó kú ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Wọ́n sì gbé sin ní ọjọ́ kejì, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n padà lọ tó wú òkú ẹ̀ padà. Kí ló dẹ̀ fà tí wọ́n fi wú òkú rẹ̀ ni wípé òkú rẹ̀ òun ló ti ń dá ọ̀pọ̀lọpọ̀ awuyewuye sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìdí nìyẹn tíjọba ìpínlẹ̀ Èkó fi gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ tí wọ́n pè ní coroner inquest, pé láti jẹ́ pé kán ṣe ìwádìí ikú tó pa Mohbad. Àwọn ìgbìmọ̀ coroner tí ìjọba wa gbé kalẹ̀ yìí, òun ló bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní ọjọ́ 13 oṣù kẹwàá ní Ìkòròdú Magistrate Court eléyìí tó wà nílùú Èkó. Àrùn ilé tí kẹ́lẹ́ fọkàn bá wa ká lọ bí ọ̀rọ̀ yẹn bó ṣe ń bọ̀ láti ilẹ̀ ni. Abọ́sẹ̀dé òun ló jẹ́ ìyá tó bí Mohbad, àtòun àti Joseph tó jẹ́ bàbá fún Mohbad yìí ń pé ẹni tó jọ́kọ ẹ̀ ni wọ́n sọ pé wọ́n jọ lọ sí ilé Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley láti lè bi léèrè pé ìdí tí ó fi ń bá ọmọ àwọn jà láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Àwọn ọ̀rọ̀ tí ó lọ ní ilé ẹjọ́ yẹn bó ṣe lọ òun ni mo ṣe ń sọ fún yín yẹn o, pé láti lọ béèrè pé kí ló fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àtàwọn nínà bí wọ́n ṣe ń dín dùndú ìyà fún pé àwọn ò fi àjọmọ́ yìí ní kékeré, àwọn dùndú ìyà tí wọ́n ń jáde yìí pé ó ti fẹ́ mọ́ ní ata púpọ̀ jù. Wọ́n ní ìgbà tọ́rọ̀ yẹn wá le tán tán rí pé Naira Marley bọ́n ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ò níyànjú náà fi ìdí tán fi ní àwọn pé ọmọ àwọn tó jẹ́ Mohbad nìyẹn pé kó pe Pasuma sí ọ̀rọ̀ náà, ìpè nínà yìí ti ń pọ̀ jù. Pasuma dẹ̀ sọ lóòótọ́ nígbà yẹn pé òun máa dá sí ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ náà.
Mohbad dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé ìyá rẹ̀ láti máa sọ fún pé wàhálà yìí ń pọ̀ sí ni o. Ó nígbà tó yá, ọjọ́ kẹrin tí Mohbad ní injury òun ni òun tó rí ó lè yẹ kan ṣoṣo tí ó dẹ̀ jẹ́ pé ó ní wàhálà pẹ̀lú ó ní náà ní Naira Marley. Ó ní nípa tìyàwó ẹ̀ tí gbogbo èèyàn ń sọ, ẹ̀sùn kan bẹ tí ìyàwó Mohbad fi ń kàn án, òun náà ni pé ó ń kó obìnrin. Tí ẹ̀ bá sì gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló béèrè wípé nígbà tí Mohbad lọ ń play ní Ìkòròdú ní ọjọ́ Sunday on the 11th yẹn, wọ́n ní kí ló dé tí Wùmí fi gbé ọmọ tuntun jòjòló oṣù 5 tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí show? Tí a bá ní parọ́ fúnra wa, obìnrin tó bá ń sọ ọkọ ẹ̀ kiri ló máa ń tẹ̀lé ọkọ káàkiri bẹ́ẹ̀ yẹn. Kódà kò bí ọmọ ọjọ́ 8, ó lè gbé tẹ̀lé yẹn lọ síbi show. So now ìyẹ́ wa sọ̀rọ̀ pé the only complaint tíyàwó ẹ̀ fi kàn án kò kọjá pé ó ń kó obìnrin. Ìdí táwọn ọmọ Nàìjíríà mi fi ń pariwo káàkiri nìyẹn pé tọkùnrin mi bá ń kóbìn, ìyàwó ẹ̀ lè pa. But àwa sì stand to be corrected níbí wípé àwa ò lè tí ì sọ pé Wùmí ló pa, ṣùgbọ́n tá a mọ̀ nípa àṣírí ẹni tó pa máa tú.
Ẹ̀rí pé bá kan parí ṣe ń pariwo Naira Marley tán kan pariwo Wùmí Wùmí. Ìgbà tí wọ́n rí pé ìwádìí táwọn ọlọ́pàá láwọn ṣe tó jáde, ariwo Naira Marley ló pa àti Sam Larry ló pa, ìyẹn tó lọlẹ̀ díẹ̀. Náà fi ní ẹ̀sùn bully tiwọn ló dúró dè wọ́n.
Ó dúró dè wọ́n gidi.
So bẹ̀tẹ̀ ìyàwó ẹ̀, wọ́n lẹ́sùn tíyàwó fi ń kan Mohbad jù ń tiẹ̀. Ìyá Mohbad náà ló sọ o wípé ẹ̀sùn tíyàwó ẹ̀ fi ń kàn jù òun ni pé ó ń kóbìnrin.
Tó ń kóbìnrin.
Ṣẹ̀dẹ̀ pé tó lórin bá wà, ìyàwó irú wọn tó bá jẹ́ pé ṣé obìnrin kankan àní sọ̀rọ̀ sí?
Ah, ó máa sọ̀rọ̀ o.
Star lọ́kọ. So ìyẹn ẹ kó lọ bẹ́ẹ̀. Lára àwọn ẹ̀sùn tí wọ́n níyàwó ẹ̀ fi ń kàn jù nìyẹn. Ṣẹ̀dẹ̀ pé gbogbo ọkùnrin tó bá ti jẹ́ gbajúmọ̀, tóun àti ìyàwó ẹ̀ bá ń jà, kẹ́ tó mọ̀, ọ̀rọ̀ obìnrin náà ló mọ́ sábà fà pé àwọn obìnrin kan ń pè jù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan tí ń bá sọ̀rọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, n tó ṣẹlẹ̀, Alhaji, láàrin yẹn, mo kàn fẹ́ sáré dá sí Ráńpẹ́.
Ẹ fẹ́ chip in díẹ̀. Kẹ́ ẹ fi chip in díẹ̀ lẹ́kẹ̀ẹ́ tó lọ.
Torí Sẹ́rí ẹ̀yìn àwọn obìnrin wa, ìkọlọ̀ ń ṣàánú wa ni, torí kò sí bó ṣe lè jẹ́, obìnrin lobìnrin yẹn máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ òun.
Mọ́ mi obìnrin ni ọ́.
Bẹ́ẹ̀ ni, ìyá tèmi náà obìnrin ni.
Ọyẹ mọ̀.
Ìyẹn pé ṣé nígbà tí wọ́n máa fẹ́ra wọn, ẹnu pé celebrity kọ́ ló fẹ́, ṣé kò mọ̀ tẹ́lẹ̀ pé celebrity kọ́ ló ń fẹ́ ni?
Ó mọ̀.
Ó mọ̀ pé celebrity lòún fẹ́.
Bẹ́ẹ̀ni, ó mọ̀.
Tábà tún máa sọ lọ, wá ní ẹ nígbà yẹn ń kọ́ celebrity, ó dàbí ọba ìlú ni, abọ́bọdé ṣe, abágbà ṣe, Abàjẹ́ ṣe, abá àfáà ṣe, abá pásítọ̀ ṣe, abẹ́mẹ̀rẹ̀ ṣe.
Abágbà ṣe. Kọ́dà yóò bá wa gan ṣe.
Bẹ́ẹ̀ ni. So ipe bóyá wọn ń kóbìnrin, ó ń ṣe gbá, ó ń ṣàwo yẹn, tábánikà wò dáadáa, àwáwí lèmi kà kún.
Ṣé pé tíyàwó sọ?
Nígbà tíyàwó sọ yẹn.
Ṣé pé ìyàwó ò tí sọ̀rọ̀ nǹkan?
Ẹ bẹ́ẹ̀ ni, like ló kàn ní Pé complaint tíyàwó ẹ̀ lé.
Ìyá ẹ̀ ló ń tan àwọn ìmọ́lẹ̀. Ó ní O ìgbà tíyà ẹ̀ ṣe pé wọ́n ní kíyà ẹ̀ wá sọ pé kí ló mọ̀ nípa ikú tó pọ̀ mọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyá àsọpẹ́ ilẹ̀ pa bẹ̀t, kí làwọn nǹkan tẹ́ ẹ fura sí nípa ikú tó pọ̀ mọ́ yín? Ló wá gbà tó wá sọ oríṣiríṣi pẹ̀lú Naira Marley, Sam Larry. Ó ní but the only complaint tó máa ń wá látọ̀dọ̀ ìyàwó ẹ̀ kò kọjá pé ó ń kóbìnrin. Ìgbà bàbá Mohbad náà dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní Mohbad náà fẹ̀sùn kan Wùmí pé òun náà ń kọ́kùnrin.
Kọkùnrin, aha, n tí mò ń try láti sọ nìyẹn.
Torí Wùmí fúnra ẹ̀ náà ríra ẹ̀ bí celebrity o. Ṣe pé music industry lòun náà wà.
Lòun náà wà.
Lóun ò tiẹ̀ kọrin. Ṣó ti yẹ yín? Òun gán bìlì pé gbajúmọ̀ lòun. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé olè ló mẹ́sẹ̀ olè tọ̀? Tí gbajúmọ̀ méjì bá fẹ́ra wọn, ìjà máa ṣẹlẹ̀.
Ìjà máa ṣẹlẹ̀ o.
Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí pé obìnrin tó mọ ikú tó pa ọbẹ̀ kò gbọ́dọ̀ jí pọ́nlá.
Kò gbọdọ̀, bẹ́ẹ̀ ni.
Ó ti yé yín?
Ó lè fẹ́ tẹ̀sí bí agbọ̀n wà mẹ́ni.
Ṣé ẹ pé celebrity méjì tó bá fẹ́ra wọn, lẹ́fí máa ń sábà rí pé wọ́n máa ń túká ni.
Wọ́n máa ń túká.
Wọ́n ti máa ṣírí pé téèyàn bá jẹ́ celebrity, ìyàwó onítọ̀hún tí ò bá ti jẹ́ pé ó máa ní sùúrù, wọ́n á máa jà.
Wọ́n á máa jà o.
Ó mì pé kò tí ì rọ́kọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ìpọ́kùnrin náà ló dẹ̀ la ojú ẹ̀ sílẹ̀ tó fẹ́ celebrity lóbìnrin, tó bá ti rí pé celebrity ni kò tó fẹ́, ó ti róko lóko ikún kó tó gbin ẹ̀pà sí.
Kó tó gbé ẹ̀pà sí.
Tí ikún bá jẹ gbogbo ẹ̀pà yẹn tán, ọkàn ẹ̀ kó sọ fáwọn èèyàn ni pé à, èmi náà ti mọ̀ pé ikún máa jẹ́, so mo ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ibi tí gbajúmọ̀ méjì bá ti fẹ́ra wọn, bẹ́ẹ̀ public figure méjì, tẹ́lẹ̀ ìdẹ́mọ̀ pé tọkùnrin bá lọ sí show, kò á fẹ́ gbóbìnrin sùn, ó ti máa ń rí obìnrin lòun náà, òun náà ti industry yẹn lòun náà wà. So gbogbo bó ṣe máa wò báyìí, á máa rò pé a ti wà pẹ̀lú àwọn baby, a ti wà pẹ̀lú àwọn ladies, a ti wà pẹ̀lú àwọn kinní kan. From there, á lè di máa tẹ̀lé lọ sí show yẹn. Má tẹ̀lé mi, ṣó fẹ́ máa sọ mi káàkiri ni? Mo máa tẹ̀lé ẹ, àjọ máa dé show yẹn ni. From there, ẹni tó tí irú ọkùnrin yẹn gan ò bá ṣọ́ra, ǹjẹ́ ẹ mọ̀ pé kò ní lè pa ọkàn ẹ̀ pọ̀?
Ẹ bẹ́ẹ̀ ni. Ibi tí mò ń mú ọ̀rọ̀ gangan lọ nìyẹn, pé tí o bá ń fi gbogbo yẹn ṣe ń pé torí pé o ti mọ inú gbogbo programs tí wọ́n ń ṣe, pé o ti mọ̀ pé tó bá parí show, ó máa gbóbìnrin, obìnrin máa tẹ̀lé nǹkan kan, o ò ní jẹ́ kí ọkùnrin yẹn kó ní peace of mind.
Kò ní ní àwọn òwà kí n rò bẹ́ẹ̀, àwọn obìnrin ò ní rò bẹ́ẹ̀. Ṣé ẹ pé tó bá ti fẹ́ gbajúmọ̀, ó yẹ kó ti fi sínú memory ẹ̀ wípé ọkọ òun òye o, àwọn obìnrin yóò máa bá sọ̀rọ̀ Ṣé mo lè cope?
Ó máa bá sọ̀rọ̀.
Tó bá ti di pé ó lè cope, má wulẹ̀ fẹ́ ni.
Àwa tá àti ẹ̀ ṣe celebrity nǹkan tó ṣe DJ lásán ni wá, àmọ́ bó ṣe Èmi àti ìjẹ́ celeb, Ọlọ́run á sọ wá di celeb.
Celeb lẹ́yìn náà. DJ Sọ̀skídò ni àbí gbogbo àwọn.
Wọ́n máa mú fóònù fún wa báyìí ni pé, "Can I have your number?" ni.
Ah, tó 080 ni.
Ẹ̀hẹ́n. A lè sọ wọ́n lè gbé business wa. Àwọn obìnrin tọ́dẹ̀ ń sọ yìí náà pé.
Bóyá kínní, most of them no, they are business partners and things, they are show promoters. Àmọ́ bí tí ẹ àmọ́ ẹni téèyàn lè pàdé tí nǹkan máa yàtọ̀ for good.
Ah, àwọn obìnrin máa rò pé kí nǹkan yà má yàtọ̀ o, tí ọba ní kí yà jọ wà bẹ́ẹ̀ ni o.
Ẹ kọ̀wé ayẹ kọ́ wà rò lọ bẹ́ẹ̀ yẹn.
Ah, báwọn ṣe máa rò nìyẹn.
Torí kò sí ìwọ tó ti fẹ́ celebrity lọ́kọ, ó yẹ kó ti mọ̀ wípé no, ó yẹ kó náwọn àmúmọ́ra nǹkan kan.
Because ọmọlúwàbí wà.
Wàhálà múmọ́ra, wàhálà mójú kúrò. Àmọ́ tí o bá ní àwọn nǹkan yẹn, ó máa máa pa ọkùnrin yẹn lára.
Iṣẹ́ ò iṣẹ́ dẹ̀ máa wálẹ̀.
Iṣẹ́ ẹ̀ máa máa wálẹ̀, especially musician.
Àwa tá à ń sọ̀rọ̀ rédíò gan kọ́. Ah, ẹni tó fẹ́ lọ sí BMC, tíyàwó ẹ̀ gbọ́ ọmọ tuntun oṣù 4 tẹ̀lé.
Tẹ̀lé lẹ́yìn.
Òun fẹ́, wọ́n dẹ̀ ń fagbó ẹ̀dẹ̀gbó lórí stage báyìí. Àwọn olórin fújì ń kọrin, igbó ọmọ ta lálá bí gbà tí èéfín mọ́tò ń rú jáde.
Bẹ́ẹ̀ ni.
Kíyàwó dẹ̀ sọ pé àwọn fẹ́ tẹ̀lé ọkọ òun lòun fẹ́, ọmọ kékeré wà lọ́wọ́ ẹ̀, àwọn ò ní máyì o. Tẹ́ bá wá ṣọ́ra wọn, ṣọ́ra wọn, ṣọ́ra wọn, tí èèyàn gbọ́dọ̀ respect feed ọkọ ẹ̀ tó wà. Tó o bá ti like ẹ̀, má fẹ́rù èèyàn bẹ́ẹ̀.
Má fẹ́ lu èèyàn bẹ́ẹ̀.
Yes, nítorí kó tó òun ṣe nìyẹn. Má wulẹ̀ fẹ́ tó bá jẹ́ public figure.
That is it.
Because àwọn public figure kan àti pórí wọn pé wọn kì í fìyàwó àtọmọ wọn ṣe Kíyàwó náà dẹ̀ má disturb wọn.
Wọ́n ní láéláé. Bẹ́ẹ̀ ni.
Wàá dẹ̀ rí public figure míì, a máa ṣe bí wèrè ni, tí ó kàn máa kóbìnrin anyhow, tí ò ní wo nǹkan tíyàwó ẹ̀ máa sọ.
Sẹ́rí ní tèmi tiẹ̀ tí wàá fẹ́ sọ sáàrin yẹn náà ni pé kò sí bó ṣe ṣọ́ ọkọ ẹ̀ tó máa ya wèrè, á ya wèrè náà ni.
Ìjà ní gbogbo nǹkan yẹn àti ẹ̀ máa dá sílẹ̀.
Ẹ òun náà ni.
Ìjà ni ó máa dá sílẹ̀.
Mo ní àlàyé kan nígbà tí mo fi wà Nàìjíríà gbà yẹn. Ẹni yẹn kò òun ọmọ ọ̀tá ni láti lẹ̀. Ìwọ tó wá wá láti ilé Kìrìsìtẹ́nì torí ọmọ ọ̀tá tó lọ fẹ́.
Ah, ìkúkú lè wà at any time.
Tẹ o fẹ́ oníwà yìí lọ́kàn padà.
Ẹ kó try best ẹ̀ Ìkúkú ni.
Tínú bá ti lè bí bọ̀bọ̀. Ìkúkú ni. Ìgbà tó wá yá o, tó tẹ ti bímọ méjì, ẹ̀ ń lọ lórí ọmọ kẹta, ó dàbí pé jàṣà ṣẹlẹ̀, ó ní miscarriage. Òun ń lọ ní òun ò lè ṣe mọ́ ní kinní kan kinní kan. Òun ò mọ̀ pé eré èèyàn báyìí àwọn èèyàn wá pé Lẹ́yìn ọmọ mélòó ni ìwọ ni ìwọ wà mọ̀?
lẹ́yìn ọmọ mélòó? Ọjẹ́ jókòó ọmọ mú kúkú mọ́ra.
Lẹ́yìn ọmọ mélòó? Ó ti rí tẹ́lẹ̀, ó ti rí pé irú èèyàn báyìí ni kó tó fẹ́.
Mi mọ̀ pé yóò máa kọ́bìnrin ọkọ, yóò máa kóbìnrin. Ṣé yóò sọ fún ọ kó fẹ́ máa kóbìnrin? Yóò sọ fún ẹ ló mo fẹ́ máa kóbìnrin o.
So gbogbo àwọn nǹkan yẹn ni nígbà tó ti mọ̀ pé ò lámùmọ́ra, ò ṣe kí kò yẹ kó wá jáde kó wá sọ pé o máa fi yẹn máa disturb, wá máa gbọ́mọ tẹ̀lé ọkọ.
Ọmọ oṣù 5, ọmọ ọlọ́mọ Liam ni wọ́n ló gbé tẹ̀lé Mohbad lọ síbi show tí wọ́n ní wọ́n lọ náà. Ọlọ́mọ àjẹkárí kò ṣe dáadáa. Wọ́n láwọn kan double cross mọ́tò wọn níbi ní wàhálà yẹn fi ṣẹlẹ̀ tó wọn àti ọ̀rẹ́ ẹ̀ fi ń jà. Kápẹ́ nǹkan tó burú jù bẹ́ẹ̀ yẹn lọ náà ni ọmọ oṣù 5 tó yẹ kó máa sọ nílé wọ́n gbé tẹ̀lé. Àwa ò sọ pé Wùmí ló pa Mohbad. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìkan lára ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ pé the only complaint tó máa ń wá látọ̀dọ̀ ìyàwó ẹ̀ ni pé ó máa ń kóbìnrin. Àwọn èèyàn dẹ̀ ń pariwo pé ah, obìnrin tó bá ti ń sọ ọkọ ẹ̀, ó lè gbọ́ àtirẹ̀ tí ó gbọ́ pọkàn òun fẹ́ fẹ́yàwó kejì, tó dẹ̀ pa ọkọ pé ńgbà kọ́ lọ́ mọ́ jẹ̀bà lọ́rùn gbà yẹn, tó bá jẹ̀bà láyé báyìí, yóò lọ gbọ̀bẹ̀ lọ́rùn.
Lọ gbọbẹ lọ́rùn.
Tó ń bá dẹ̀ sunkún húhúhú tán lẹ́yìn bí oṣù mélòó àbọ̀dún kan, òun á tún fẹ́ ọkùnrin mi o.
Mi ò bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní most of them kán má fẹ́ yàwó lè lòún sá fún, á wá lọ fẹ́ oníyàwó méjì, òun á lọ sí kẹta.
Òun á lọ sí kẹta.
Ẹ wo thinking yẹn bó ṣe lò. Òun rò pé wọ́n fẹ́ fẹ́ yàwó lé òun, à ń jẹ́ kó pa ọkọ òun dànù járe.
Jẹ́ kó pàdánù.
Wọ́n wá sunkún wúwúwú, ó sún fọ́dún kan àbí ọdún 2 ò pẹ́ tán, á ṣe wá lọ fẹ́ oníyàwó kan àbò oníyàwó méjì, á tún wá lọ.
Òun á lọ jẹ́ ìyàwó kẹta tó dẹ̀ tún ṣọ́ pé wọ́n á tún sì tún fẹ́ yàwó lè gbẹ̀yìn náà ni.
Ah, ah.
Because àwọn á jẹ́ kó mọ̀ wípé àwa kan ló bá.
Bẹ́ẹ̀ ni.
So tó bá tún máa fẹ́ yàwó lé ẹ, kò ń ṣe kì í ṣe àràmù lọ́dọ̀ tiwa.
Àgàgà kó tiẹ̀ wá jẹ́ àwọn tẹ́ pé wọ́n ti mọ sórí ibi tó ti ń bọ̀ wá, ìwọ ló pọ́kọ ẹ̀ torí pé ó fẹ́ yàwó lé ẹ o níbí, àwa ń tó ni o.
Bẹ́ẹ̀ ni.
Nọ́mbà tó wà àti ìmọ̀ o.
Àti mọ̀.
Wàá farabalẹ̀ ní. Now, ibẹ̀ ni ọ̀rọ̀ ti wá kan ọ̀rọ̀ DJ.
Ṣe mi.
Àwọn èèyàn tí àwọn àtẹ̀jọ́ máa ń ṣe mítìnì, ẹ̀yin DJ gan dà nǹkan ẹlẹ́jọ́ tó pọ̀ láti jẹ́.
Kí ni n ta tún ṣe báyìí? Kí ni n ta ṣe báyìí?
Wọ́n nígbà tí Sultan Ayọ̀bámi tó jẹ́ disc jockey Mohbad, Ìyẹn ẹni tó máa ń play Q Q Q Q Q, bó lẹ ṣe mọ ẹfẹnu pé ẹfẹnu ṣe kìíní yẹn náà bẹ́ẹ̀ tí wọ́n ṣe.
This jockey. Yeah, DJ. Ẹ má jẹ́ àfẹnu ṣe
D D D D D D.
Ah, Alhaji.
Ẹ̀yin DJ kan lọ́n dáríjì yìí, ẹ̀yin ẹlẹ́jọ́ tó pọ̀ láti jẹ́.
Àmì Ọlọ́run. Ṣé lórí ọ̀rọ̀ yìí náà ni?
Lórí ọ̀rọ̀ ẹ̀ tí wá ìkànnì yìí tí a wá sọ̀rọ̀.
Kò sí wàhálà, kó sọ̀rọ̀ sókè.
Wọ́n ní ẹnìkan tó wá jẹ́ DJ Mohbad tí pé tó bá lọ sí show, ẹni tó máa bá play orin látòrí system.
Orin, Bẹ́ẹ̀ni.
QDD Ayọ̀bámi lórúkọ ẹ̀. Wọ́n ní ó sọ̀rọ̀, ó dẹ̀ sọ àwọn nǹkan tóun náà mọ̀. Ó lóun mọ Mohbad lọ́dún 2018. Ní gbogbo ìgbà yẹn gan, kò tiẹ̀ tí ì mọ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn Naira Marley. Wọ́n ní òun dẹ̀ bẹ̀rẹ̀ sí ní òun ti mọ Mohbad 2018. Ó ní ṣùgbọ́n 2022 lòun bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún un. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ, ó ní wọ́n ti bully Mohbad bí ẹ̀ẹ̀mejì níṣẹ́jú tòun gangan fúnra ra wọn. Òun náà jẹ́rìí nílé ẹjọ́ coroner yẹn ni o. La fi sọ pé àwọn ìṣẹ̀lẹ̀ ilé ẹjọ́ coroner yẹn là ń sọ fún yín.
Là ń mú fún wọn.
Ó ní nígbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa bully Mohbad, tó dẹ̀ ṣe pé ó pọ̀ gan, ó ní club kan ní Lagos Island ní kíní yẹn ti wáyé. Ó ní June tó lọ ló dẹ̀ ṣẹlẹ̀. Ó lẹ́lẹ́kejì lélẹ̀ tó ṣẹlẹ̀ ní Elégùṣì.
Elégùṣì.
Ní Lagos Island náà, ní àsìkò ìgbà tí Mohbad àti Zlatan tí wọ́n ń shoot fídíò kan lọ́wọ́. Ó ní kò pẹ́ sígbà yẹn ní Sam Larry ló wa mọ́tò wọlé pẹ̀lú àwọn boys tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na Mohbad, kó tó di pé Zlatan ó ràn lọ́wọ́ tó sì gbé wọnú mọ́tò títí ẹ̀. Ó ní ó sọ wípé ìyẹn DJ rẹ̀ ló ń sọ̀rọ̀ o. Ó tún ṣàlàyé wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n report ẹ̀ fáwọn ọlọ́pàá. Ayọ̀bámi ló sọ bẹ́ẹ̀. Ó ní àbúrò Mohbad, ìyẹn Àdúrà Gbèmí Alọ́ba, ó ló ń bẹ́ńbẹ́ nígbà tí Sam Larry ń threaten Mohbad pé òun máa pa. DJ Mohbad ló ń sọ̀rọ̀ yẹn níwájú ilé ẹjọ́ coroner.
Ló sọ bẹ́ẹ̀.
Ó tún fi kún pé Mohbad ṣèṣe gan o. Ó ń débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó ti farapa, ó ní wọ́n dẹ̀ pé nọ́ọ̀sì pé kó wá tọ́jú ẹ̀. Ó nígbà tí òun fi máa dé láti chemist tóun ti lọ ra oògùn wá, lòun rí Mohbad nílẹ̀ẹ́lẹ̀ tí ò fẹ́ lè gbé ara mọ́. Àwọn rọ̀ṣẹ̀ lọ sí ilé ìwòsàn lọ́sípítù níbi tí wọ́n ti sọ fún àwọn pé ó ti kú. Bàbá Mohbad dé sọ̀rọ̀, ó náà sọ fún àwọn ilé ẹjọ́ coroner wípé ọmọ òun tó jẹ́ Mohbad, ó ló ti ń gbé pẹ̀lú Naira Marley láti December 2019.
2019.
Bàbá yẹn sọ fún ilé ẹjọ́ coroner náà fún lábẹ́ aláṣẹ Adédayọ̀ Ṣótóbi wípé òun àti ọmọ ẹ̀, odidi ọdún 18, 18 years làwọn fi jọ gbé.
Làwọn fi jọ gbé.
Ó lóun dẹ̀ sọ pé òun ọmọ ilé tí ọmọ òun ń gbé pẹ̀lú òun, ọmọ inú ilé tọmọ òun ń gbé pẹ̀lú Naira Marley. Ó tún ṣàfikún rẹ̀ pé ọmọ òun kúrò ní ilé ẹ̀ ní ìgbà tó wà ní kékeré, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley nípa iṣẹ́ orin tó ń kọ, tó rọ́mọ òun ló ń ṣe iṣẹ́ tó pọ̀ jù. Bàbá yìí tó sọ̀rọ̀ wípé òun rí ọmọ òun bíi 3 days ago kó tó di pé ó kú, ìyẹn bíi 3 days to the time tó kú yẹn. Ó fi kún wípé òun rí pósí tán fi sin Mohbad, ó lóun rí nínú picture lásán ni. Ó nínú picture lásán lòun ti rí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pósí yẹn, òun ló máa jáde nínú next program wa. Báwo ni ọ̀rọ̀ pósí ṣe kan Dàrúsà? Báwo ni Dàrúsà ṣe jẹ́? Ó jẹ́ PA sí Mohbad. Bàbá Mohbad dẹ̀ sọ pé Dàrúsà òun ló wà. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ Dàrúsà la máa sọ nínú next program. Now, ó wá ṣàlàyé pé òkú ẹ̀ kíní pósí Mohbad, ó nínú picture lásán lòun ti rí.
Lòun ti rí.
Ó lóun ò fojú kan pósí yẹn báyìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ọmọ òun tó kú dẹ̀ sọ fún un pé gbogbo ìjà tó ń lọ láàrin òun àti Naira Marley, ó ní Mohbad nìkan mọ̀ wọ̀rí o, wípé òun máa yanjú ẹ̀. Bàbá Mohbad sọ pé ọmọ òun ní ilẹ̀ ní Ìkòròdú, ọlọ́pọ̀lọpọ̀ ilẹ̀ tí Ìkòròdú yẹn ni wọ́n sin sí. Ó ní ṣùgbọ́n tó jẹ́ ìyàlẹ́nu ni pé ẹ jẹ́ inú tiẹ̀ lẹ̀. Ah, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá.
Ẹ wò ó, òun mo ṣe sọ pé ìbá ṣe ń pa kan, òun nìkan rú.
Aláìtàlá.
Torí ṣe rí ọ̀rọ̀ yìí, ibi tó bá máa bá jáde gbẹ̀yìn, ká máa wò ó.
Ó ní ìyẹn bàbá Mohbad ló ń sọ̀rọ̀ o. Ó ṣàfikún ẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ oríṣiríṣi tí ọmọ òun ní, ó ní ọ̀dọ̀ ìyá ìyàwó ẹ̀ ní gbogbo ẹ̀ wà. Ó ní kò dẹ̀ yé àwọn ìpè torí ìyá ìyàwó ẹ̀ ló ń kíp ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún. Kí DJ Babs ó wọlé ni mo ṣe ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn sílẹ̀ o.
Ìyá ń try láti
Ó ní gbogbo àwọn nǹkan tá a dẹ̀ ń sọ yìí, ọ̀dọ̀ ìyá ìyàwó ẹ̀ ńlọ́wà o. Ó tún fi kún pé ọmọ òun máa ń sábà sọ fún òun nípa bí ìyàwó òun àtàwọn fámìlì ẹ̀ bó ṣe jẹ́ pé àwọn náà ń control gbogbo tóun ní. Ó tún sọ débi wípé ìyàwó Mohbad, ó ní máa ń fi oògùn oorun sínú oúnjẹ fóun gan. Ìyẹn bàbá ló sọ̀rọ̀ pé ó máa ń fi oògùn oorun sínú oúnjẹ fóun fúnra rẹ̀ gan, débi pé bàbá gan sùn ni. Gẹ́gẹ́ bí bàbá ṣe wá sọ, ó ní ìyàwó ọmọ òun ó ti máa ń rìnrìn kurìn, gẹ́gẹ́ bọ́mọ òun ṣe sọ fóun wípé ìyàwó ọmọ òun gan kò wà faithful sí ọmọ òun rárá. Ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ sọ̀rọ̀ níwájú ilé ẹjọ́ coroner yìí náà wípé àwọn ẹbí Mohbad o, lórí ikú rẹ̀, wọ́n ṣàdéhùn wípé ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ wáyé. Gbogbo tó bá dẹ̀ káwọn ó sọ, òun náà làwọn máa sọ. Ilé ẹjọ́ magistrate court ní ìlú Èkó, àwọn ni wọ́n ti remand náà, ti fi Naira Marley àti Sam Larry sí remand láti gbà yẹn. Tó mo fẹ́ kí ọ̀rọ̀ yẹn ó yé yín ni mo ṣe ṣá látòkè, mo ṣe ṣàwá látòkè àti gbọ́ oríṣiríṣi.
Ṣe rí, Alhaji, ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, kò sí atótónu mọ́ pé lórí ti ọ̀rọ̀ tìyàwó, torí all fingers have been point sí ìyàwó láti lẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a ti bẹ̀rẹ̀ ìwádìí yìí.
Tí tẹ́jọ́ ti ń lọ lọ́wọ́.
Ẹjọ́ ti ń lọ wípé kò sí bó ṣe lè jẹ́ ìyàwó Mohbad mọ̀ nǹkan kan nípa ẹ̀, ó mọ̀ nípa problem tó wà nílẹ̀ yìí. A dẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé wọ́n ní láti gbé ìyàwó Mohbad kó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kó interview ẹ̀. A ní yé máa sọ, a dẹ̀ ní yé máa dákẹ́, a ní dákẹ́ lórí ẹ̀, because situation tó jẹ́ wípé òun fún rẹ̀ kò tí ì jáde láti wá sọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé. Tẹ́ bá rántí dáadáa, ohun tó ṣẹlẹ̀ nínú ilé tó fi di wípé wọ́n ń rush ẹ̀ lọ sí hospital, láti hospital tó fi sọ fún wọn pé death on arrival, tó tún wá di wípé wọn ò mọbi tó gbé lọ lẹ́yìn yẹn, nurse or no nurse, ta ló mọ nọ́ọ̀sì rí, ta ló ṣe gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan yìí lọ́n láti béèrè lọ́wọ́ ìyàwó. Kọ́ gbàgbé pé bóyá ń ṣopó lọ́wọ́, kò lè sọ kankan.
Ìgbà tó tiẹ̀ kọ́ sọ pé ó ń sopó lọ́wọ́ pé kò lè sọ kankan, kò dẹ̀ lè jáde. Thank God pé ìyàwó ẹ̀ ti yọjú sí ilé ẹjọ́. For the fact pé ó ń sopó lọ́wọ́, mo rò pé àwọn ilé ẹjọ́ wọ́n pàṣẹ pé wọ́n gbọ́dọ̀ mú wá. So ìyàwó ẹ̀ ti wá sílé ẹjọ́, ṣùgbọ́n kò tí ì sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn amòfin ti láwọn fẹ́ rí? Ó dẹ̀ ti yọjú. Naira Marley ni wọ́n béèrè àti Sam Larry àti Prime Boy náà béèrè ilé ẹjọ́. Ìdí tó fi jẹ́ pé àwọn yẹn lẹ rí, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, torí gbà táwọn yẹn béèrè, ìtàn sọ ni pé lọ́ndì 25 yẹn, wọ́n ní ká kó Naira Marley àti Sam Larry pẹ̀lú Prime Boy ni wọ́n sọ pé ká kó wá. But níyàlẹ́nu àwọn èèyàn, ìyàwó ni ó yọjú àti ìyá Mohbad àti bàbá Mohbad. Ọ̀rọ̀ ń bọ̀ lórí yẹn náà o, ọ̀rọ̀ ń bọ̀ lórí yẹn. So ìyàwó Mohbad dẹ̀rẹ̀ tí gbogbo yẹn sọ pé kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, àsìkò ti tó, toró ti yọjú sílé ẹjọ́. A mọ̀ pé next thing tá a kàn máa gbọ́ ni pé òun náà gbọ́dọ̀ wà sọ̀rọ̀ nílé ẹjọ́, toró ti yọjú síbẹ̀.
Ó ti ń àti gbọ́ látọ̀dún ẹ̀ báyìí. Wọ́n dẹ̀ sọ fún wa pé lórí pé torí pé ó ń ṣopó nǹkan kan, I respect the tradition wa, no problem, but nísìnyí tó fi lè mú tó fi lè wá sílé ẹjọ́, I think it's high time tó máa pè é. Then tábáníkà wò ó náà gẹ́gẹ́ bí ọmọkùnrin, ká wò dáadáa. Tí a bá fẹ́ yàwó, tá a bá rí wípé ìyàwó tá a fẹ́, n tá a rí nígbà tá a fẹ́ fẹ́ kọ́ ni ó ń ṣẹlẹ̀. Mo believe pé the next thing ni pé ó yẹ kí family tiẹ̀ tó jọkùnrin tó jọkọ, Family Mohbad, ó jẹ́ pé òun ló máa sọ fún gbogbo details, everything tó ń ṣẹlẹ̀.
Ìyẹn family Mohbad. Pé ta ló máa sọ fún family?
Mohbad. Ó yẹ kó jẹ́ kí bàbá ẹ̀ mọ̀ N tó ń ṣẹlẹ̀ kúlẹ̀kúlẹ̀ gan látòkè délẹ̀.
Òun náà ni bàbá sọ.
No, sẹ́rí ọ̀rọ̀ yẹn.
Ṣé n pé ìyá sọ complain Tìyàwó, no, ìyá ti sọ complain tí ìyàwó máa ń mú wá.
Ìyá sọ ti complain tiẹ̀. Mo wá fine.
Ìyá sọ pé ìyàwó Mohbad, wọ́n lẹ́sùn tó máa fi nǹkan Mohbad ni pé òun kóbìnrin.
Bẹ́ẹ̀ni.
Bàbá náà ní Mohbad sọ fún un pé ìyàwó òun náà nǹkan ọkùnrin.
Ẹ̀hẹ̀, Alhaji, n tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn, ó dàbí pé Mohbad gan pẹ̀ sọ fún bàbá ẹ̀.
Ok, kí lẹ́yìn sọ bẹ́ẹ̀?
Kí ló dé tó jẹ́ wípé àwọn ìyá family ìyàwó ẹ̀ ló máa fojú sí inú ogún tiẹ̀?
Wọ́n àti ẹ̀ fojú sí wọ́n láwọn gangan ni wọ́n ń control ẹ̀.
Wọ́n ń control ẹ̀.
Ẹ̀ bẹ̀tẹ̀ bá fojú, èèyàn lè fojú sí kankan má ti tẹ̀yẹ̀ lọ́wọ́.
Ẹ sẹ́rí, n tí mo fi lo words yẹn, tí mo fi lo words fojú sí ni wípé nígbà tó ti rí pé wọ́n ti ń ṣe nǹkan tí ò yẹ kó ṣe, you have to let your own family knows ní pé wọ́n ti ń kí ojú bọnú ogún òun. Then at the end of the day, débi wípé wọ́n tún wá ní gut, àwọn ni wọ́n ń dáyà dé gbogbo ẹ̀, wọ́n ń control ẹ̀ lórí ogún ẹ̀.
Bàbá Mohbad ló sọ̀rọ̀ yẹn o, ó láwọn náà take over àwọn landed property tọmọ yẹn ní.
Lọ take over Tọ́ni. Then tabaníkà wò dáadáa.
Ìyẹn àwọn ìyá ìyàwó ẹ̀ ló sọ, ìyá ìyàwó Mohbad.
Ìyá ìyàwó. Tabaníkà wò dáadáa, àwọn ọlọ́pàá náà ti ń ó ti ń kù díẹ̀ káàtó láàrin ibì kan. Àwa mọ̀ bóyá lórí pé bóyá ọ̀rọ̀ ò tí ì débẹ̀ àbí wọ́n ń try láti cover up Colleague wọn.
Lọ́nà wo? Lọ́nà wo?
Torí a gbọ́ wípé ìyá Mohbad ọlọ́pàá ni.
Bá a ṣe gbọ́ náà nìyẹn.
Bá a ṣe gbọ́.
Àmọ́ pé ìyẹn máa jáde tó bá yá.
Torí a máa need láti jẹ́ kí wọ́n gbé ìyá Mohbad náà, kí ìyá Mohbad náà wá sọ̀rọ̀.
Ìyá ìyàwó Mohbad.
Ìyá ìyàwó Mohbad, sorry.
Ok.
Ìyá ìyàwó Mohbad, because fingers have been point from day one.
Tí ò bá jẹ́ pé bàbá Mohbad padà sọ̀rọ̀ yẹn, èmi gan ò gbàgbọ́ pé ìyá tó bí ìyàwó Mohbad ló ń control property ẹ̀.
Sọ̀rọ̀. Aha. So
Lọ́tọ̀ tìgbà tí bàbá yẹn wá sọ nílé ẹjọ́ gangan pé àwọn landed property ni wọ́n sọ pé ó sì ní for now, pé nkí àyà ìyàwó ẹ̀ ní gbogbo nǹkan yẹn máa ń wà.
so Alhaji, So gẹ́gẹ́ bí ọkùnrin, nígbà tó bá ti rí pé ok, ẹ wọ́n ní ẹ àná àná orò lànà orò lànà, pé tí òun ò bá tiẹ̀ lè, tí ó bá lè sọ̀rọ̀ pé bí a kò fẹ́ rí àna ẹ̀fín, jẹ́ kí àna fèsì àna.
Jẹ́ ká nara náà fín.
Jẹ́ ká rànà fín, because wọn ò lè sọ fún mi pé torí pé ìyá ìyàwó mi, kí n respect ẹ, kí n ṣe kinní kan, kọ́ máa ṣe nǹkan tí ò dùn mọ́ mi nínú, kí n dẹ̀ máa wò. Tí n bá rí pé ó ti fẹ́ le jù, ìyá mi lèmi náà máa. Ìyá mi lèmi náà máa pe pé ìyá mi ò, nǹkan báyìí ni mo rí o, nǹkan báyìí ni mò ń gbọ́ látọ̀dọ̀, ni mo rí látọ̀dọ̀ wo ìyá ìyàwó mi o, bọ̀ kó má dàbí ìgbà tí yẹ pé mo rí wọn fí o, ẹ̀yin náà ìdìde sọ̀rọ̀ yìí fún mi. Òun ni mo ṣe sọ wípé ó dàbí pé Mohbad ó ń pẹ́ àwọn ọ̀rọ̀ sọ fún bàbá ẹ̀ ni, kò sojú abẹ́ǹkò. Tó bá jẹ́ pé ó sojú abẹ́ǹkò fún bàbá àbí ìyá, tó wá jẹ́ pé wọn ò ṣe nǹkan kan sí, á jẹ́ pé àwọn fúnra wọn lọ ti ọmọ yẹn lọ síbi ikú.
Ìyá dẹ̀ lòun sọ pé kó jẹ́ kóun sọ̀rọ̀. Ó lọ́mọ yẹn ló ń sọ pé kóun má sọ̀rọ̀, pé torí òun mọ̀ pé tó bá sọ̀rọ̀ wọn á pa.
So lórí ti ìyàwó Mohbad, I need àwọn ọlọ́pàá láti take up ìyàwó Mohbad. A ní kọ́ fìtìpá mu kọ́ tọ́jú ẹ̀ àbí nǹkan kan, no. Àwọn fúnra wọn mọ báwọn ṣe ń handle nǹkan wọn, tó pé they will have to invite her and listen to her own side of the story, because no matter how fingers have been point to Ọmọwùnmí right from time, wọ́n ti ń wọ́n àwọn èèyàn tó ti ń sọ ọ̀rọ̀ yìí, wọ́n ti lé nígba.
Ẹlòmíì sọ̀rọ̀ pé tí ìyá Wùmí, ó ní tó bá tiẹ̀ fẹ́ ṣe bí abiyamọ, ó ní láì ṣe pé wọ́n ní kó sọ̀rọ̀, ó yẹ kí ìyá Wùmí gan ti wá sọ̀rọ̀.
Ó yẹ kó Kó ti sọ̀rọ̀ jáde.
Èèyàn Abiyamọ lèmi náà o, báyìí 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 òun ni ó ṣe jẹ́ o, ẹ ṣe ọ̀rọ̀ ìjẹ́jẹ́ o.
Ọlọ́pàá ṣáà ní ẹ́. Òun la ṣe sọ pé Definitely, tí wọn ò bá sọ anything, there are something they are trying to cover.
báyìí, báyìí.
They should come out and let us know the real fact.
Àwọn nǹkan tá a ti ń gbọ́ rèé, àwọn nǹkan tá a ti ń gbọ́ rèé, àwọn nǹkan tá a ti ń gbọ́ rèé. They need to pursue the people that the fingers are being pointed to, torí èèyàn lèèyàn máa jẹ́. Ìdí tí mo fi ní èèyàn lèèyàn máa jẹ́ ni pé ọlọ́pàá ní ìyá ìyàwó Mohbad, àwọn náà máa mọ̀ nípa investigation. No matter how she would knows almost 90% of the investigation tó wà nílẹ̀ báyìí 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 báyìí, Alhaji, because report máa dọ́dọ̀ tiwọn náà pé nǹkan báyìí ló tún rí gbọ́ o, nǹkan báyìí ló tún rí gbọ́ o. Then definitely, tó bá dẹ̀ ti ń gbọ́, wọ́n á máa try láti patch àwọn nǹkan tí ò yẹ kó máa patch. So àwọn tó wà ní charge case yẹn, they need to act fast. Àkọ́ wọn níṣẹ́ wọn, they need to act fast, torí tá a bá ní ká wò ó dáadáa wípé àwọn èèyàn yìí, ó ti ń di pé èèyàn kọ́kọ́ là ń bájà báyìí, àwọn èèyàn là ń bájà báyìí lórí case yìí.
Àwọn èèyàn.
Àwọn èèyàn. Àwọn wo dẹ̀ làwọn èèyàn yìí? Àwọn èèyàn tó ti mention, tí fingers are being point. Ẹ wo orú ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn, nígbà tí wọ́n mọ̀rọ̀ nọ́ọ̀sì jáde, ìyá nọ́ọ̀sì jáde, ó sọ̀rọ̀.
Ó dẹ̀ pariwo síta.
Ó pariwo síta. Nísìnyí, kálukú ti mọ̀ wípé the nurse is innocent. Bí wọ́n tiẹ̀ ti prove ẹ̀ lọ́kàn tiwa, lójú tiwa, pẹ̀lú nǹkan tá a gbọ́, pẹ̀lú àwọn evidence tá a rí, wọ́n ti prove nurse yẹn a little bit innocent láti ọ̀dọ̀ àwọn tá a ti gbọ́ ọ̀rọ̀. Mi ò mọ̀ bí àgọ́ tí mò ń sọ, bóyá ẹgẹ́ tẹ̀sà.
Ó yé mi, mò ń gbádùn yín dáadáa.
Bóyá ó lè wá di later pé bóyá wọ́n tiẹ̀ bóyá wọ́n ń parọ́ ni o, bóyá òótọ́ ni o, but for now, abiyamọ ti ṣe bí abiyamọ, àwọn ọ̀rẹ́ náà ti jáde pé ó mọ kọ́kọ́ Àwọn náà ti jẹ́rìí.
Wọ́n ti jáde, náà ti jẹ́rìí. Pọ́n ti jọ wà tipẹ́ o láti kékeré.
Ẹyìn tábà lórí ọ̀rẹ́ tí mo tiẹ̀ sọ yẹn, ṣé rárá ni Wùmí ò lọ́rẹ̀ẹ́ kankan ni?
Ah, òun náà tí Wùmí ò fi sọ̀rọ̀, ọ̀rẹ́ rẹ̀ ò ní fẹ́ sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí Wùmí ò sọ, ó lè lọ jáde lẹ́nu àwọn ọ̀rẹ́ rẹ̀? Ṣùgbọ́n kinní kan tí mo gbàgbọ́ ni pé Wùmí sì máa sọ̀rọ̀. Ṣé ẹ pé ó ti yọjú sílé ẹjọ́?
Bẹ́ẹ̀ni.
Kódà tó yọjú sílé ẹjọ́, ẹ mọ̀ pé wọ́n pa á ní dandan ni. Kò lè lọ fúnra rẹ̀. Torí Naira Marley, Sam Larry àti Prime Boy làwọn èèyàn ń retí ilé ẹjọ́. Ṣàdédé náà pé bàbá Mohbad, ìyá Mohbad àti ìyàwó ẹ̀ àti DJ Mohbad, àwọn náà yọjú.
Ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tí DJ Mohbad sọ, tí DJ ẹ̀ sọ, òun náà wọ́n ní láti tẹ̀nu díẹ̀ sí i. Ọ̀rọ̀ sì kù tó yẹ kó sọ. Ẹ ṣe rí lẹ́yìn manager artist, bóyá àwọn producer àti PA, bóyá àwọn producer kọ̀ọ̀kan.
Àti PA àti PA rẹ̀. So DJ náà máa ń súnmọ́ olórin.
èèyàn tó tún kọ́ gun sí olórin jù náà ni DJ, because wọ́n láti rehearse orin tí wọ́n máa perform. So kò dẹ̀ sí, ó dàbí bí bá ṣe wà ń bíbá tí à ń ṣe program sí, tá à ń ṣètò bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, ẹ mọ̀ tí nǹkan bá ń ṣe mí.
Bẹ́ẹ̀ ni. Ah, ah, dáadáa.
Ah, bá ṣe ẹ deliver dáadáa ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣé kò sí?
Ṣé kò sí?
Alájí ò wà.
Ó wà o.
Torí mi lè parọ́ fún yín.
Nǹkan báyìí ló ń gbé mi, nǹkan báyìí ló jẹ́ kí ló wé mi dáhùn. So bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ DJ àti olórin bó ṣe jẹ́ pé àlàyé mi, ó dàbí pé performance yẹn drop bákan, kí ló ṣẹlẹ̀?
Ló ṣe jẹ́ sólórin. A ti gbọ́ àwọn nǹkan
Ah, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ó mo ṣe ní wọ́n ní láti tẹ DJ yẹn nu díẹ̀ sí.
Ọ̀gá Ìbàdàn má ro, ẹ má ro yẹn. Ẹ já play lọ.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni.
DJ yẹn náà, ó mọ nǹkan tó ń sọ. Bí ò tiẹ̀ mọ gbogbo ẹ̀, at least a sì mọ 40% tó wà nílẹ̀ yìí.
Lẹ́fìn ní kan tẹnu díẹ̀ sí.
Kọ́ tẹnu díẹ̀ sí i. A sọ pé DJ ní mọ nǹkan kan pa ẹ̀, mo wíyá ikú tó pa bí nǹkan kan, but Kọ́ tẹnu díẹ̀ sí.
Kan tẹnu díẹ̀ sí. Díẹ̀ sí náà.
Kì í ṣe pé kọ́ tẹnu pa o, kọ́kọ́ ra tẹnu díẹ̀ sí ni, torí kò sọgbọ́n ẹ̀, òun náà máa mọ nǹkan tó jẹ́ pé bóyá ẹ̀rù lè máa bà á láti sọ̀rọ̀.
Ẹ̀yin èèyàn, nínú program wa tó ń bọ̀, àwọn nǹkan tẹ́ máa retí lélẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ àwọn fídíò kan tó jáde tí wọ́n ní Wùmí ó bẹ́ nìkan sùn, Wùmí oníṣekúṣe ni, ó bá kinní kan ṣe.
Gbogbo ẹ̀ náà láti ṣe investigation ẹ̀.
Àwa ò ní interest lórí yẹn.
Ṣe rí ọ̀rọ̀ pé ó ṣèṣekúṣe, ojú oníranù kò jó oníranù, yẹn ò tiẹ̀ kàn wá.
Ìyẹn ò kàn wá.
Mohbad yẹn, justice làwa need. Justice tó wáyé pé ṣekúṣe Wùmí náà ló fa tẹ́mi ẹ̀ fi bọ́, ibi justice láti fẹ́ gbọ́. Because tí ẹ bá kàn bú yẹn pé ó ṣèṣekúṣe, ó ṣe kinní kan, ìyẹn kọ́ ló fẹ́ fún wa justice. Justice yẹn gẹ́gẹ́ la ń pariwo. Naira Marley, Sam Larry àti Prime Boy nílé ẹjọ́ béèrè kí nìdí tó fi jẹ́ pé àwọn bàbá Mohbad, ìyá Mohbad àtàwọn DJ ẹ̀ ni wọ́n lọ.
Prime Boy.
À ń bọ̀ lórí ẹ̀. Voice note kan bẹ tó jẹ́ pé ó yẹ ká sọ fẹ́yìn èèyàn. Mohbad property tí wọ́n sọ pé wọ̀ ìyá ìyàwó ẹ̀ ló wà, then Darosa gangan tí bàbá Mohbad sọ pé òun ló wà ní ìjáde bí wọ́n ṣe sin Mohbad, òun ló ra pósí. Kódà gan wọn lówó kan tó fi ilẹ̀ gan òtún pé gbogbo ẹ̀ la máa sọnù next program wa. Àti pé ká kì í pé kẹ́ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Ẹ ṣí gan ni tẹ́ ń gbọ́ wa o, DJ Babji.
Ẹ ṣe àdúpẹ́ fún gbogbo àwọn Fún gbogbo àwọn èèyàn tí wọ́n gbọ́ wa.
Next program sì ń bọ̀. À ń sọ nípele nípele kó lè máa yé yín ni.
Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú tẹ̀ ń bá wa fi ọkàn bá tẹ̀ ń fọkàn bá gbogbo program wa lọ.
Ẹ kú ìtẹ́tí sí.
Lágbára Ọlọ́run, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá.
Àmín. Àmín.
Ó dìgbà kan náà. DJ Babs J lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí.
Ṣé iṣẹ́ yìí DJ tẹ́ lọ sọ̀rọ̀?
Irọ́, èmi kọ́ mo lọ bẹ̀, èmi kọ́.
Ẹlẹ́jọ́ jẹ́ sí lẹ́yìn.
Balógun Babájídé lè The aka DJ Babs J.
À kì í ṣe DJ Corona quest.
Ẹ èmi kọ́.
Ẹ̀yin èèyàn, DJ Babs kọ́ ni Corona tó lọ bẹ́ẹ̀.
Èmi kọ́ mbẹ́.
A pàdé abala ètò wa tó máa tẹ̀lé lé lágbára Ọlọ́run. Ẹ ṣé o fún títẹ̀lé tẹ̀ǹtẹ̀lé wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Adúpẹ́ o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.